Ọ̀gá ọlọ́pàá pátápátá ju bọ́ǹbù ọ̀rọ̀: a ò tí ì lè dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ o, ẹ̀mí Nàìjíríà ò gbé e. Ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè wa, IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun, ti sọ̀rọ̀ ta ko ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ó ní ewu ńlá ni láti dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ lásìkò yìí, torí wàhálà tí yóò tìdí rẹ̀ yọ yóò lágbára gidi, ẹ̀mí Nàìjíríà kò sì lè gbé irú nǹkan bẹ́ẹ̀. Ó lórílẹ̀‐èdè yìí kò tí ì gòkè àgbà tó láti ní kinní ọ̀hún. Ẹgbẹ́tókun sọ̀rọ̀ yìí níbi àpérò àkànṣe kan tó wáyé lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2024 yìí nílùú Àbújá, olú ìlú ilé wa. Àpérò ọ̀hún tó dá lórí ìgbésẹ̀ àti ètò ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ wáyé láti mọ èròǹgbà àwọn alẹ́nulọ́rọ̀ lórí ètò náà. Ẹgbẹ́tókun, ẹni tí ọ̀kan lára àwọn igbákejì rẹ̀, AIG Ben Okolo, ṣojú fún, sọ pé bí wọ́n bá dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ lórílẹ̀‐èdè yìí, níṣe ni yóò mú kí àṣẹ àti agbára máa kọlu ara wọn, tí wọn yóò sì máa tako ara wọn káàkiri. Orílẹ̀‐èdè wa kò sì tí ì lágbára tó láti kojú irú nǹkan bẹ́ẹ̀. Àwọn ìpèníjà míì tí ọ̀gá ọlọ́pàá pátápátá tún sọ pé yóò wáyé tí a bá ní ọlọ́pàá ìpínlẹ̀ ni pé èyí yóò mú kí ìjà ẹlẹ́yàmẹ̀yà túbọ̀ lágbára sí i, yóò sì mú ìyapa àti ìdẹ́yẹsíra ẹni fẹjú sí i láàrin aráàlú. Ó ní kò sí àní-àní níbẹ̀ pé tí ọlọ́pàá ìpínlẹ̀ bá wà, àwọn olóṣèlú yóò máa lò wọ́n fún ìfẹ́ ìmọ̀tara ẹni nìkan tiwọn, tí àṣìlò agbára àti ìjẹgàba lé ẹlòmíín lórí yóò sì pọ̀ sí i. Ó léyìí yóò mú kí wọ́n máa fi ẹ̀tọ́ ẹlòmíín gbolẹ̀, tí ìwà tani yóò mú mi yóò sì gbòde. Kókó pàtàkì míì tí Ẹgbẹ́tókun tún sọ pé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yóò kojú rẹ̀ ní ti ọ̀rọ̀ owó. Ó ní ọ̀pọ̀ ìpínlẹ̀ kò lákàkì tó láti gbé ìnáwó tí ọlọ́pàá ìpínlẹ̀ yóò béèrè fún. Ó wáá dábàá fún ìjọba àpapọ̀ pé dípò ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, níṣe ni kí wọ́n ṣètò bí wọn yóò ṣe dá àwọn àjọ àti iléeṣẹ́ elétò ààbò bíi àjọ ẹ̀ṣọ́ ojú pópó, Federal Road Safety Commission (FRSC), àti Nigeria Security and Civil Defence Corps, ìyẹn àwọn Civil Defence, àtàwọn míín bẹ́ẹ̀ papọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá dípò èyí tí kóówá wọn fi ń ṣe tiẹ̀ lọ́tọ̀ báyìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.